Nítorí pé ó lè sọ fún ara rẹ̀ wípé, "Ah, mo ti gbàdúrà o," ṣùgbọ́n tó bá pé nínú àìgbàgbọ́ ló fi gbàdúrà, ó ń fa àkóso ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi ṣe pàtàkì kó jẹ́ wípé à ń gbàdúrà nínú ìgbàgbọ́.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí àánú yín tó pọ̀ lórí ayé wa. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní láti lè jẹ́ olùkọ́ àti olùgbọ́ ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ ní ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, àwa tá sọ̀rọ̀, ẹ lanu wa sọ̀rọ̀. Àwa tí a ó gbọ́ ọ̀rọ̀ náà, ẹ jẹ́ kí ọ̀rọ̀ náà kó mú àtúnṣe ọ̀tun wá sínú ayé wa. Ẹ jẹ́ kó fún wa ní agbára àti okun láti lè rìn ní ọ̀nà yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Ìbéèrè tí ọ̀pọ̀lọpọ̀ wa máa ń béèrè nígbà míì ò ní wípé tá a bá gbàdúrà tá a bá rí ìdáhùn, kí ló máa ń fà á? Àṣàṣà ni onígbàgbọ́ tí ó sọ wípé gbogbo àdúrà tó ń ti gbà láyé yìí ń lòun ti rí ìdáhùn. Ẹ rí i pé mi ò sọ wípé ṣàṣà ni onígbàgbọ́ tí ó sọ wípé gbogbo àdúrà tó ń ti gbà ni Ọlọ́run ti gbọ́. Rárá, ìyàtọ̀ wà nù wípé Ọlọ́run gbọ́ àdúrà àti wípé èèyàn rí ìdáhùn. Bẹ́ẹ̀ ni. Ìdí ẹ̀ ni wípé tá a bá ń gbàdúrà, à ń gba ìdáhùn nípa nǹkan tí Ọlọ́run fẹ́ ṣe ni. Nítorí náà, nǹkan kìíní tó yẹ ká mọ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́ ni wípé tí Ọlọ́run tí ò bá dáhùn àdúrà, ó ní láti jẹ́ wípé nítorí dáadáa wa ni. Mo mọ̀ wípé ìgbà míì wà tó jẹ́ pé a wò pé, ah, bó lẹ ṣe lè sọ báyẹn, ah, nǹkan báyìí wà tá a gbàdúrà fún, tàbí ẹni báyìí wà tá a gbàdúrà fún tọ́lọ́run ò gbọ́, ah, kí ni nǹkan tẹ́ ń sọ yìí, báwo ni ó ṣe jẹ́ fún dáadáa wa? Ẹ farabalẹ̀. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, ẹ jẹ́ ká kọ́kọ́ mọ̀ nínú wa, ká mọ̀ dájúdájú, ká jẹ́ kó yé wa wípé ìfẹ́ inú Ọlọ́run ni láti gbọ́ àdúrà. Ẹ jẹ́ kàwé Matthew orí 7, ká ka ẹsẹ̀ 7 sí 8. Ó ní wípé béèrè, a ó sì fi fún yín, wá kiri, ẹ̀yin ó sì rí, kànkàn, a ó sì ṣí sílẹ̀ fún yín. Nítorí ẹnikẹ́ni tí ó béèrè ń rí gbà, ẹni tí ó bá sì wá kiri ń rí, ẹni tí ó bá sì ń kànkùn lè a ó ṣí sílẹ̀ fún. Ẹ rí i pé níbẹ̀ yẹn ó sọ fún wa, ó ní pé ẹni tó ń béèrè, ó ní ẹnikẹ́ni, kò sọ wípé àwọn kan, àwọn tí wọ́n bá ní irú àwọn ohun àmúyẹ wọ̀nyí, tí wọ́n bá béèrè, wọ́n ń gbọ́, wọ́n ń rí ìdáhùn, kò sọ fún wa bẹ́ẹ̀. Ó ní ẹnikẹ́ni tó bá béèrè, òun rí gbà. Nítorí náà, ìyẹn ń sọ fún wa wípé ìfẹ́ Ọlọ́run ni láti gbọ́ àdúrà. Sẹ́ẹ̀rí, téèyàn ò bá mọ̀ yẹn nínú ẹ̀, téèyàn ò bá dáyàn lójú, tí ẹni bẹ́ẹ̀ bá ń gbàdúrà, ó ń gbàdúrà pẹ̀lú iyèméjì ni. Bíbélì sì sọ fún wa nínú ìwé Jákọ́bù orí 1, ó ní pé ẹni tá a bá ń béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run, ó ní pé ẹni tó bá ń ṣiyèméjì, ó dàbí ìgbì omi òkun tá à ń bì sí wá, tá à ń bì sẹ́yìn. Ó ní kí irú ẹni bẹ́ẹ̀ kó má ṣe rò wípé òun ó rí ohunkóhun gbà lọ́wọ́ Ọlọ́run. Nítorí náà, ẹni tó bá ń gbàdúrà nínú àìgbàgbọ́, ó ń fa àkókò ṣòfò, ó ń fa agbára ṣòfò, ó kàn ń gbàdúrà asán ni. Nítorí pé ó lè sọ fún ara rẹ̀ wípé, ah, mo ti gbàdúrà o, ṣùgbọ́n tó bá pé nínú àìgbàgbọ́ ló fi gbàdúrà, ó ń fa àkókò ṣòfò ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi ṣe pàtàkì kó jẹ́ wípé à ń gbàdúrà nínú ìgbàgbọ́. Màá sì sọ nípa rẹ̀, ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ lọ́kàn wa, tí mo sì fẹ́ kó dá wa lójú tá a bá ń wọ inú àdúrà lọ, òun ni wípé Ọlọ́run fẹ́ gbọ́ àdúrà yẹn. Ẹ jẹ́ n tiẹ̀ sọ fún wa wípé ojú tó yẹ ká fi máa wò gangan òun ni wípé Ọlọ́run ní ìtara láti gbọ́ àdúrà wa ju báwa gan ṣe ṣe tán láti gba ìdáhùn lọ. Ọ̀nà tó fi yẹ ká máa wò nìyẹn. Tá a bá ń wò bẹ́ẹ̀, a ó lè gbàdúrà pẹ̀lú kíni o, pẹ̀lú ìgbàgbọ́ àti pẹ̀lú ìrètí wípé a ó gba ìdáhùn, àti pẹ̀lú ìdánilójú wípé lóòótọ́ lọ́lọ́run ó gbọ́. A nílò láti mọ̀ ìyẹn. Ìkíní. Èkejì wa ni wípé sẹ́yìn kí Bíbélì sọ fún wa nínú ìwé Deuteronomy orí 29 ẹsẹ̀ 29, ó ní wípé ohun ìkọ̀kọ̀ ti Ọlọ́run ni. Àwọn nǹkan míì wà tó jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú wa, ṣùgbọ́n tó jẹ́ wípé Ọlọ́run lè má fi hàn wá.
Bẹ́ẹ̀ ni, torí pé kò ń ṣe gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú ọjọ́ ọ̀la la mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó tiẹ̀ ní í ṣe pẹ̀lú ọjọ́ ọ̀la àmọ́, ṣùgbọ́n Ọlọ́run ò kì í ṣe ènìyàn. Nítorí náà nǹkan tó ní í ṣe pẹ̀lú ọjọ́ ọ̀la òun mọ̀. Ìgbà míì wà tó jẹ́ wípé ìdí ẹ̀ tí ò fi gbọ́ àwọn àdúrà mi, ó lè má yé àwa wípé nítorí dáadáa wa ni, nítorí pé àwa ò ní àǹfààní láti mọ̀la. Ọlọ́run ló mọ̀la. Ó mọ̀ wípé nǹkan tó ń béèrè yẹn, òun kò sí ṣòro tó ń bá fẹ́ fún ọ, òun ò fún ọ, ṣùgbọ́n ó mọ nǹkan tí ó gbàbẹ̀ yọ nítorí pé òun ti rí ọjọ́ ọ̀la. Fún àpẹẹrẹ, a rí àwọn tó jẹ́ wípé mo tiẹ̀ mọ, mo mọ èèyàn tó jẹ́ pé ó ṣe ní láàánú, tó jẹ́ wípé ó ń gbàdúrà fún ọmọ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, tó jẹ́ wípé ó ti gbéyàwó fún ọ̀pọ̀lọpọ̀ ọdún tó sì ń gbàdúrà fún ọmọ, ṣùgbọ́n nígbà tó lóyún, nígbà tó fẹ́ bí ọmọ yẹn, ibẹ̀ ló gbàjọ Ọlọ́run nípè. Mi ò sọ wípé gbogbo ìgbà téèyàn bá ti gbàdúrà fún ọmọ bíbí ṣùgbọ́n tó jẹ́ pé kò tí ì rí ìdáhùn, a jẹ́ pé ìdí ẹ̀ tọ́lọ́run ò fi dáhùn nìyẹn. Rárá o, kò ń ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. Mo kàn fi yẹn ṣàpẹẹrẹ ni, àpẹẹrẹ kan nìyẹn nínú oríṣiríṣi àwọn nǹkan tó lè ṣẹlẹ̀ tó jẹ́ wípé torí pé Ọlọ́run ti rí ọ̀la ni ò jẹ́ kó fìyẹn sílẹ̀. Ó lè jẹ́ bẹ́ẹ̀, kò ń ṣe ìdí kan péré nìyẹn tó jẹ́ wípé èèyàn fi lè má rí ìdáhùn. Ìgbà míì wà tó jẹ́ wípé ìdí ẹ̀ téèyàn ò fi rí ìdáhùn, ọwọ́ ènìyàn ló wà. Ṣùgbọ́n mo kàn fi yẹn ṣàpẹẹrẹ èyí tó jẹ́ wípé ọwọ́ Ọlọ́run ló wà, tó sì jẹ́ pé Ọlọ́run ni ò gbọ́ nǹkan yẹn. Ẹ jẹ́ ń sọ fún wa ká lè mọ̀ wípé kì í ṣe wípé tọ́lọ́run ò bá gbọ́ àdúrà, kò ń ṣe wípé bóyá ó fi ṣèkà rárá. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé tá bá wo nínú Bíbélì, ṣàṣà níbi tẹ́ẹ̀rì nínú Bíbélì tó jẹ́ pé èèyàn gbàdúrà tọ́lọ́run ò gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àpẹẹrẹ àdúrà tá a rí nínú májẹ̀mú tuntun ni o, nínú májẹ̀mú láíláí ni o, táwọn èèyàn bá gbàdúrà Ọlọ́run máa ń gbọ́. Mélòó la rí tó jẹ́ pé Ọlọ́run ó sọ wípé bó ti wulẹ̀ kó gbàdúrà tó mi ò ní gbọ́? Kò sí ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ Bíbélì tí a lè rí tó sọ bẹ́ẹ̀. Kí nìyẹn ń sọ fún wa? Ó ní wípé ìpinnu Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run ni láti gbọ́ àdúrà. Sẹ́yìn kí mo ti kọ́kọ́ sọ pé ẹ jẹ́ ká kọ́kàn wa dúró lórí ìyẹn. Ṣùgbọ́n mi ò wá fẹ́ kó jẹ́ wípé tá a bá rí ìdáhùn ká máa rò wípé bóyá torí ẹ̀ṣẹ̀ wa ni, tàbí pé bóyá torí wípé bóyá Ọlọ́run ò kì í gbọ́ àdúrà ni, tàbí pé bóyá Ọlọ́run ò fẹ́ràn wa ni, tàbí pé bóyá Ọlọ́run tiẹ̀ ti kọ̀ wá sílẹ̀ ni. Rárá. Ṣé tá a bá ti ń rò báyẹn, à ń gba Sàtánì láàyè láti tàn wá jẹ nìyẹn. Àwọn nǹkan, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni Ọlọ́run rí tó yẹ pé àwa ò rí. Gẹ́gẹ́ bí mo sọ, Ọlọ́run ní àǹfààní láti mọ̀la táwa ò ní àǹfààní láti mọ̀. Ìyẹn ni àwọn nǹkan tó jẹ́ wípé kò sí lọ́wọ́ wa, ṣùgbọ́n tó jẹ́ wípé ó wà ní ìkáwọ́ Ọlọ́run. Àwọn nǹkan tó wà ní ìkáwọ́ Ọlọ́run, ẹ jẹ́ ó wà ní ìkáwọ́ Ọlọ́run. Ṣùgbọ́n àwọn nǹkan tó wà ní ìkáwọ́ wa, a ní ojúṣe lórí ẹ̀. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ó lè ṣe ìdènà àdúrà tó sì jẹ́ wípé ìkáwọ́ èèyàn ló wà. Àpẹẹrẹ, ẹ jẹ́ ń fún alápẹẹrẹ. Àpẹẹrẹ ní àìní ìgbàgbọ́. Ó ní àpẹẹrẹ. Ẹ jẹ́ ń kàwé wa ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì lójoojúmọ́. A kọ gbólóhùn kan síbẹ̀ tí mo fẹ́ kà fún wa. A sọ pé ìgbàgbọ́ ò ṣeé fi ọwọ́ rọ́ sẹ́yìn lórí ọ̀rọ̀ àdúrà. Jésù sọ wípé nípa ìgbàgbọ́ a lè rí ìdáhùn àdúrà. Ìgbà míì wà tó jẹ́ pé ẹlòmíì ń gbàdúrà ṣùgbọ́n ó ń gbàdúrà nínú àìgbàgbọ́. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé tọ́lọ́run bá, mi ò sọ pé gbogbo ìgbà téèyàn bá, tọ́lọ́run bá ti dáhùn àdúrà wípé gbogbo ìgbà yẹn èèyàn ní ìgbàgbọ́ nìyẹn. Ọlọ́run lè dáhùn àdúrà téèyàn sì ní ìgbàgbọ́ nǹkan. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá jẹ́ wípé a ní ìgbàgbọ́, a lè má rí ìdáhùn àdúrà gbà. Nítorí pé ipa wà tí ìgbàgbọ́ ń kó nínú ìdáhùn àdúrà. Ẹ já wo ìwé Máàkù orí 11 ẹsẹ̀ 24. Ó ní nítorí náà mo wí fún yín, ohunkóhun tí ẹ̀yin bá tọrọ nígbà tí ẹ̀yin ń gbàdúrà, ẹ gbàgbọ́ pé ẹ ti rí wọn gbà ná, yóò sì rí bẹ́ẹ̀ fún yín. Ó ní pé yóò rí bẹ́ẹ̀ fún wa, ṣùgbọ́n kó tó rí bẹ́ẹ̀ fún wa, kí ló sọ pé ká ṣe? Ó ní pé ẹ gbàgbọ́ wípé ẹ ti rí wọn gbà. Ẹ wo gbólóhùn yẹn o, kò sọ wípé ẹ gbàgbọ́ wípé ẹ ó rí wọn gbà. Ó ní ẹ gbàgbọ́ pé ẹ ti rí wọn gbà. Ìyẹn ni pé níwọ̀n ìgbà tá a bá gbàdúrà, ó ní ká gbàgbọ́ pé Ọlọ́run ti ṣe, wípé ìfarahàn ṣíṣe tó ṣe yẹn yóò wá farahàn nínú ayé wa. Nítorí náà ìgbàgbọ́ ṣe pàtàkì nínú rírí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run. Nítorí náà àìní ìgbàgbọ́ Ó lè ṣokùnfà àìrí ìdáhùn àdúrà nígbà míì. Mi ò sọ pé gbogbo ìgbà téèyàn bá ti rí ìdáhùn àdúrà á jẹ́ pé ó wà nínú àìgbàgbọ́ ni. Ìgbà míì wà tó jẹ́ pé èèyàn lè gbàgbọ́ ó sì má rí ìdáhùn. Mo ti ṣàlàyé ìyẹn wípé àwọn nǹkan tí ó sì ní ìkáwọ́ wa, ṣùgbọ́n tó jẹ́ pé ìkáwọ́ Ọlọ́run ló wà. Nǹkan kejì òun ni àìní ìdáríjìn ọmọnìkejì. Kéèyàn má dáríjìn ọmọnìkejì. Ṣé ẹ rí bó ṣe dàbí ìgbà pé nǹkan tá ìkọbi ara sí yẹn ó lè ṣokùnfà àìrí ìdáhùn àdúrà. Jésù jẹ́ àmọ́ ẹ já wo ẹsẹ̀ tó tẹ̀lé ẹsẹ̀ tí mo kà yẹn ni mo kà láti inú ìwé Máàkù orí 11 ẹsẹ̀ 24, ẹsẹ̀ 24. Ẹ jẹ́ ká wá ka ẹsẹ̀ 25 báyìí. Ó ní pé nígbà tí ẹ̀yin bá sì dúró ń gbàdúrà, ẹ dáríjì bí ẹ̀yin bá ní ohunkóhun sí ẹnì kejì, kí bàbá yín tí ń bẹ lé ọ̀run kí ó bá a lè dárí ẹ̀ṣẹ̀ yín jì yín pẹ̀lú. Ṣé rí báyẹn? Ó ní wípé tá a bá ń gbàdúrà ká ṣe kí ni o, ká dáríjì. Ìyẹn ni wípé ìbáṣepọ̀ wà láàárín ìdáhùn àdúrà, rírí ìdáhùn àdúrà àti dídáríjì ọmọnìkejì. Nínú àdúrà tí à ń pè ní àdúrà Olúwa gan tí Jésù kọ́ àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, sẹ́yìn ẹ rí ń bẹ̀ wípé nínú àdúrà ó ń sọ wípé dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá bí a ṣe ń dárí ẹ̀ṣẹ̀ jìn àwọn tí ó ṣẹ̀ wá. Ìyẹn ni wípé ìdáríjì ọmọnìkejì, kéèyàn dáríjì ọmọnìkejì, ó ní í ṣe pẹ̀lú ìdáhùn àdúrà. Téèyàn ò bá dáríjì ọmọnìkejì, ó lè má rí ìdáhùn. Kò ń ṣe pọ́lọ́ ni ò fẹ́ gbọ́, ẹ má sì mí gbọ́. Kò ń ṣe pọ́lọ́ ni ó wò pé torí pé ò dáhùn, torí pé ò dáríjì, èmi náà sì ní gbọ́. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àìní ìdáríjì yẹn òun ni ó ṣokùnfà àìlágbára fún wa láti lè gba nǹkan tọ́lọ́run fẹ́ fún wa. Nítorí náà a nílò láti dáríjì ọmọnìkejì. Tá a bá ń sọ nípa dídáríjì ọmọnìkejì, ẹlòmíì á sọ pé ẹ ò mọ nǹkan, ẹ wò ó dùn sọ, ẹ mọ nǹkan tó ṣe fún mi ni. Tẹ́ bá mọ nǹkan tó ṣe fún mi, ẹni máa sọ báyẹn o. Ẹni tí ò fẹ́ rí mi láyé. Nítorí náà ṣe rí ìdáríjì tá à ń sọ yìí kò ń ṣe nǹkan tá à ń ṣe nítorí ẹni tó ṣẹ̀ wá, nǹkan tá à ń ṣe nítorí ara wa ni. Ẹ̀yin náà wo nǹkan tó lè fà fún wa. Kò ń ṣe nǹkan kan tó lè fà ní oríṣiríṣi nǹkan tó lè mú oríṣiríṣi ìkorò ló lè mú wá sínú ayé ènìyàn o téèyàn ò bá dáríjì ọmọnìkejì. Tá a bá ń dáríjì ọmọnìkejì, kò ń ṣe pé nítorí pé níyẹn ti bẹ̀bẹ̀ o, kò ń ṣe pé nítorí pé níyẹn ti rí pé nǹkan tó ń ṣe ò dáa. À ń dáríjì ọmọnìkejì nítorí wa ni o, nítorí àwa gangan ni, nítorí pé a fẹ́ kó di gbòǹgbò ìkorò sínú ayé wa débi wípé ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run á wá mẹ́hẹ̀. Nítorí náà a sọ fún wa wípé ní àwọn nǹkan tó wà níkàáwọ́ wa ni mò ń ṣàlàyé wípé àìgbàgbọ́, àìnídàríjì, àwọn nǹkan tó lè ṣokùnfà àìrí ìdáhùn nìyẹn. Ṣùgbọ́n kò ń ṣe gbogbo ẹ̀ ló wà níkàáwọ́ ènìyàn gẹ́gẹ́ mo sọ. Nǹkan míì wà tó jẹ́ wípé kò sí níkàáwọ́ ènìyàn. Ṣé ẹ wo àpẹẹrẹ Hánà nínú ìwé Sámúẹ́lì kìíní orí 1 tó jẹ́ pé ó ti ń wá lọ́dọọdún sí Ṣílò tí ò rọ́mọ bí. Ṣé ẹ mọ̀ pé kò síbì kankan tí Bíbélì ṣàlàyé wípé ẹ̀bi rẹ̀ ni bí ò ṣe rọ́mọ bí? Rárá, ó sì di ọdún kan Ọlọ́run sì dá lóhùn. Nítorí náà mo gbàdúrà wípé àwọn nǹkan wà tó jẹ́ wípé a ti ń béèrè ní ọjọ́ pípẹ́. Àwọn nǹkan wà tó jẹ́ pé ó ṣokùnfà ìrẹ̀wẹ̀sì fún ọ̀pọ̀lọpọ̀. Ẹlòmíín wà tó jẹ́ pé ìdí ẹ̀ tí ìgbàgbọ́ rẹ̀ ò fi lágbára, tí ò fi lẹ́sẹ̀ ńlẹ̀, ó ní àwọn nǹkan tó ti ń gbàdúrà tó sì jẹ́ pé àwọn nǹkan tó ń dùn lọ́kàn, àwọn nǹkan tó jẹ́ pé ó ní lára ni, tó jẹ́ pé ó ti ń gbàdúrà nípa ẹ̀, ṣùgbọ́n tó jẹ́ wípé kò tí ì rí ìdáhùn. Mo gbàdúrà yìí pé kí Ọlọ́run kí ó jọ yín lójú pẹ̀lú ìdáhùn àdúrà, kí ó fi ẹ̀rí tó dájú kó fi tẹ̀ yín lọ́wọ́, kí ọwọ́ yín kí ẹ rí nǹkan tí ẹ̀ ń retí lọ́wọ́ Ọlọ́run, kí ọwọ́ yín méjèèjì kí ó tẹ̀ ní orúkọ Jésù. Ní orúkọ Jésù